Àáfà Akeem náà ti jáde lórí ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel àti Alhaji Oríyọmí Hamzat. Bẹ́ẹ̀ ni wọ́n jáde, wọ́n sọ àwọn ọ̀rọ̀, pàápàá irú ìrírí táwọn náà ti rí lórí irú ọ̀rọ̀ báyìí sẹ́yìn, irú ohun tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel yìí, tó ṣẹlẹ̀ láàrin Muyideen àti Àgbàlá Gabriel yìí, irú èyí tó ṣẹlẹ̀ sáwọn náà rí tẹ́lẹ̀, wọ́n ṣàlàyé lórí ẹ̀. Àfi kọ́nà ọba máa ṣàánú wa o, kọ́nà má jẹ́ ká ṣe oore ṣe, torí nígbà míì wọ́n ní gbogbo ṣoore-ṣoore kó máa ṣọ́ oore ṣe, kíyàn má bàa ṣe lè tó máa bú lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àfi kọ́nà má jẹ́ ká ṣe oore tó máa di ìkà mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká jọ lọ gbọ́ ohun tí Àáfà Akeem ní láti sọ lórí ọ̀rọ̀ awuyewuye tó lọ láàrin Muyideen àti Àgbàlá Gabriel. Ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel, ọ̀rọ̀ náà ti ń lágbára gidi ni o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà ti ń lágbára gidi. Kódà bá ṣe ń sọ̀rọ̀ yìí, ó ṣeéṣe kí Muyideen kó má sunú ilé ẹ̀ lónìí, àtòun àtìyàwó. Update lórí yẹn máa padà mú wá fún yín. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ohun tí Àáfà Akeem tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí.
Ẹ̀yin ayé, ẹ̀yin onílàákàyè, mi ń wá ní wíwá tẹ̀sìn, mo wá ní wíwá ìjénìyàn. Muyideen náà ènìyàn ni, Àgbàlá Gabriel ènìyàn ni, Alhaji Oríyọmí ènìyàn ni wọ́n. Nǹkan méjì ló lè fa ìgbésẹ̀ tí Muyideen gbé yẹn. Gbogbo ẹni tó bá ní àwọn èèyàn látòrí èèyàn márùn-ún tí ń control nírú nǹkan yìí, èmi tí mò ń sọ̀rọ̀ personally yìí, mo lé àwọn tí wọ́n yí mi ká tá ń bẹ lábẹ́ mi. Irú tó ṣẹlẹ̀ ságbàlá Gabriel ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Innal hamdalillahi nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu. Wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Tó gbogbo ẹni tí bá ń wọlé, mo kí ẹ káàsán, a kú dédé àsìkò yìí, a kú ọjọ́ méjì jọ mẹ́ta. Ẹni tó bá ti ga kò ní fẹ́ kí ẹni tó ga kó ṣubú láéláé. Gbogbo wa la rí fídíò kan tó ń trend láti àná nípa ọ̀rọ̀ Muyideen. Lóòótọ́ mùsùlùmí ni Muyideen, ṣùgbọ́n nírọ̀lẹ́ yìí èmi gẹ́gẹ́ bí àfáà tí mo jẹ́ mùsùlùmí, mo wá ní wíwá pé mo jẹ́ ènìyàn bíi Muyideen. Mi ò wá ní wíwá pé mo jẹ́ mùsùlùmí torí pé Muyideen náà jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ kó tó bọ́ sọ́wọ́ Àgbàlá Gabriel. Mi ò wá níwá yẹn o. Gbogbo àwa tí a dẹ̀ jẹ́ olórí pípé, mo mọ̀ pé ẹ̀yin tí ẹ̀ ń wò wá, orí yín pé ju àwa tá à ń sọ̀rọ̀ lọ o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ọpọlọ yín pé ju àwa tá à ń sọ ọ̀rọ̀ lọ. Ẹ dákun, mi ń wá ní wíwá pé mo wá ní àwọ̀ ẹ̀sìn, mo wá lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, Oríyọmí Hamzat àti Muyideen pẹ̀lú obìnrin tí tó record Muyideen nínú ọjà. Mo wá lórí ọ̀rọ̀ yìí ní wíwá ìjọmọnìyàn, kì í ṣe wíwá títẹ̀sìn. Ọ̀rọ̀ tí mo wá sọ lọ́sàn yìí, mi wá sọ̀rọ̀ ẹ̀sìn o, mi sì wá lórí ọ̀rọ̀ ẹ̀sìn, mo wá lórí ọ̀rọ̀ ìjọmọnìyàn ni. Àkọ́kọ́, gbogbo ẹni tó bá máa dá sí ọ̀rọ̀ Muyideen, Àgbàlá Gabriel, ẹni yẹn gbọ́dọ̀ kọ́kọ́ wá ìpayà Ọlọ́run rí. Ẹni yẹn gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ kọ́kọ́ wá ìpayà Ọlọ́run rí kó tó sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹni tí ó bá ìnfàìtì ìpayà Ọlọ́run sínú ayé rẹ̀ kó tó dá sí ọ̀rọ̀ yẹn, ó máa ṣe ọ̀rọ̀ yẹn dá sí. Gbogbo ẹni tí ó máa gbọ́ mi, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ fi làákàyè gbọ́ mi. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ ní làákàyè jù wá lọ, ẹ ní làákàyè jù wá lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ situation báyìí, irú tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́ báyìí, Ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó bá kó èrò sábẹ́ o. Títí Àgbàlá Gabriel ó hàn ní o, torí pé Ọlọ́run ti ṣe ní àlàmí, Ọlọ́run ti ṣe ní ẹni tí gbogbo ayé mọ̀. Gbogbo ẹni tó bá ní àwọn èèyàn látorí èèyàn márùn-ún tí ń control nírú nǹkan yìí, èmi tí mò ń sọ̀rọ̀ personally yìí, mo lé àwọn tí wọ́n yí mi ká tá ń bẹ lábẹ́ mi. Irú tó ṣẹlẹ̀ ságbàlá Gabriel ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí. Ó ti ṣẹlẹ̀, kò sí ẹni tí ó kó àwọn èèyàn sábẹ́ tírú nǹkan yìí tí ò ní tí ní experience irú tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel yìí. Alhaji Oríyọmí, wàláì mo lè fi gbogbo nǹkan búra pẹ̀lú tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel ó ti máa ṣẹlẹ̀ sáwọn náà, ṣùgbọ́n kò dórí social media ni. Kò sẹ́ni tó máa kó àwọn èèyàn sábẹ́ tí wọ́n ń bá ṣe lábẹ́ rẹ̀ tí ń ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel tí ò ní ṣẹlẹ̀ sóun náà. Ìwọ tí ó bá tí ì ṣẹlẹ̀ sí, máa retí tiẹ̀, yóò padà ṣẹlẹ̀ for one reason or the other. Máa sọ reason tí irú nǹkan yìí fi máa ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n bá kó àwọn èèyàn sábẹ́. Ẹni tí ó bá tí ì ṣẹlẹ̀ sí, be expecting your own, your own is coming. Kọ́ ọ̀dẹ̀ lọ máa gbáradì sílẹ̀ fún nǹkan yẹn pé yóò padà ṣẹlẹ̀, torí pé ẹnìkan kò lè mọ ọmọ òrukàn tọ́jú bíi àwọn òbí rẹ̀. Ẹnìkan kò lè mọ ọmọ ọlọ́mọ tọ́jú bí àwọn tí wọ́n ní. Kò sí bó kọ́ ọ ta lé kọ́ ọ ta ọ̀nà, o ò lè mọ ọmọ òrukàn tọ́jú o. Ọmọ ọlọ́mọ, ẹ lọ béèrè gbogbo àwọn tó bá tọ́jú ọmọ ọlọ́mọ kí náà máa fi san. Gbogbo ẹni tó bá mú ọmọ ọlọ́mọ sọ́dọ̀, ẹ̀yin ẹ béèrè nípa experiences wọn, àwọn tó ti mú èèyàn ọmọ ọlọ́mọ sọ́dọ̀ rí. Kẹ́ ẹ máa gbé orí ahun, orí màálù fún ọmọ ọlọ́mọ, ẹ máa ṣe ní o. Kẹ́ ẹ máa gbé orí àgbò, odidi àgbò, odidi màálù kẹ́ ẹ pa ọmọ tẹ́ ẹ mú sọ́dọ̀ yẹn, ẹ̀yin ẹ gbé odidi màálù sí níwájú, yóò máa tó rò ń ro pé tó bá jẹ́ pé ọ̀dọ̀ màmá òun, ọ̀dọ̀ ìyá òun, ọ̀dọ̀ bàbá òun lòun wà ní, ah, bóyá odidi màálù mẹ́fà lòun ọba máa kó wájú. Ní tí a máa rò nìyẹn o. Ṣùgbọ́n mi tí ì fẹ́ wọ inú ọ̀rọ̀ yẹn lọ. Ọ̀rọ̀ Muyideen ọ̀nà méjì ló bá dé. Gbogbo ẹ̀yin ayé, ẹ̀yin onílàákàyè, mi ń wá ní wíwá tẹ̀sìn, mo wá ní wíwá ìjénìyàn. Muyideen náà ènìyàn ni, Àgbàlá Gabriel ènìyàn ni, Alhaji Oríyọmí ènìyàn ni wọ́n. Nǹkan méjì ló lè fa ìgbésẹ̀ tí Muyideen gbé yẹn. Kí ni nǹkan àkọ́kọ́? Ó ní pé nínú kó jẹ́ pé ogun ingrate, kéèyàn jẹ́ aláìmoore kó máa da Muyideen láàmú, ogun ká má láṣeyọrí, ká padà fibi sú ẹni tó bá ṣe wá lóore. Ó lè jẹ́ ogun ibi tí mo ń lọ nìyẹn. Ogun kéèyàn ya aláìmoore, wọ́n kọ́ ni o, òun náà ló gbà o, òun náà ló rò bẹ́ẹ̀. Ogun kéèyàn ya aláìmoore sí ẹni tó ṣoore fún wa nínú kó máa dà láàmú, tàbí ogun ká má débi àṣeyọrí ẹni. Kọ́lọ́n má fi ja ẹnì kọ̀ọ̀kan wa. Ẹni tí bá ń jà, bí ọ̀rọ̀ rẹ̀ ṣe máa yọrí sí nìyẹn o. Ẹni tí irú ogun yẹn bá ń jà, ibi tí ọ̀rọ̀ wọn máa ń yọrí sí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó ní kó jẹ́ pé Muyideen gangan fúnra rẹ̀ ó wà psychological disorder, mentally disorder. Ọ̀nà méjì tí mo fẹ́ ká wá ẹni tí ń ṣe Muyideen sí nìyẹn. Torí pé tá a bá wá sọ pé Muyideen wà psychologically disorder, mentally disorder, Ọ̀rọ̀ yẹn jinlẹ̀ o. Ṣé ẹ̀kọ̀ọ̀kan ní máa ṣe Muyideen ni àbí gbogbo ìgbà? Torí Muyideen tẹ́ ń wò yẹn, ó ní làákàyè o. Muyideen tẹ́ ń wò yẹn, ọpọlọ rẹ̀ pé o, ó ní làákàyè, ọmọ tí ń ṣe o. Nígbà tí wọ́n fẹ́ gbé ìwé ilé, tí wọ́n fẹ́ hand over ìwé ilé rẹ̀ fún, tí wọ́n ní kí Muyideen ó sign, wọ́n ní kí ìyàwó rẹ̀ ó sign, ẹni tó bá wà psychologically disorder kò ní hùwà tí Muyideen wù mbẹ́ yẹn o. Ẹ mọ̀ tí Muyideen ṣe ni, ó gba pen lọ́wọ́ Alhaji Oríyọmí, ó ní kíyàwó òun kó má sign. Ṣé ẹ rí pórí rẹ̀ pé ó gba pen lọ́wọ́ Alhaji Oríyọmí? Torí pé ojú tí mo kọ́kọ́ fi wo ọ̀rọ̀ Muyideen tẹ́lẹ̀ ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé Muyideen ní spiritual problem àbí psychologically disorder, mentally disorder. Ojú tèmi fi ń wo Muyideen tẹ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ yẹn ń lọ, tí wọ́n ní kí Muyideen ó sign, Àgbàlá Gabriel jókòó, Oríyọmí jókòó, ìyàwó Muyideen àti Muyideen dúró. Muyideen sign tán, wọ́n ní ta ló máa bí ẹ witness Muyideen? Ìyàwó Muyideen fẹ́ gba pen, Muyideen já pen gbà lọ́wọ́ ìyàwó rẹ̀, ó ní kí ìyàwó wọn ọmọ sign. Ibẹ̀ ni mo ti rí pé orí máa yìí pé ọmọ tí ń sọ, ọmọ tí ń ṣe. Ṣùgbọ́n bó ṣe wá ọmọ tí ń sọ òun, tọ́mọ tí ń ṣe ń sá wá lè sọ pé ó ní mentally disorder mọ́, lẹ́ni tó mọ̀ pé obìnrin yẹn ó ti fi allegation kan obìnrin yẹn against Àgbàlá Gabriel. Ó fi allegation kan obìnrin yẹn against Àgbàlá Gabriel. Ó believe pé obìnrin yẹn ti gbàbọ̀dé fóun. Ó yarí, ó ní kó má sign. Ẹni tó rí rẹ̀ ọ̀bá pé kò ní í ṣe ń tó ṣe yẹn. Ẹni tó bá wà psychological disorder kò ní í ṣe ń tó ṣe yẹn. Ẹni tó bá jẹ́ pé ó wà mentally derailed kò ní í ṣe ń tó ṣe yẹn. Bàbá n tó fi mú tó mọ̀ pé ìyàwó òun, ó dàpọ̀ ọmọbìnrin ti gbàbọ̀dì fún mi, tọ́já pẹ́ǹgbà tí ọ̀gbà kí ọmọbìnrin yẹn sign gẹ́gẹ́ bí witness. Nǹkan méjì lóró tí ò fi gbà kó sign. Ó believe pé tọmọ yẹn bá sign, tọmọbìnrin yẹn bá sign, ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọbìnrin yẹn ni ó máa ní ilé yẹn, ló máa padà gba ilé yẹn mọ́ ń lọ́wọ́. Ó ṣeé ṣe kó jẹ́ pé òun náà máa padà gbé fáìlì document ilé yẹn lé lọ́wọ́, pé torí pé kò má bàa fi ilé yẹn ta bàbá Ìjẹ̀bú. Tán bá dẹ̀ ti gbé lé obìnrin yẹn lọ́wọ́, ó mọ̀ pé òun ò ní nǹkan kan ṣe nínú ilé yẹn mọ́. Nínú tí mo rò pé ó rò. Ẹlẹ́ẹ̀kejì nínú tí mo rò pé ó rò ni pé tí obìnrin yẹn bá fi sign on behalf of òun, document òun yẹn, document nì, ó ṣeé ṣe kó mọ́ valid sóhun. Bọ́rọ̀ bí aspect mentally disorder. So ló jẹ́ mọ́ wò pé Muyideen, àwọn èèyàn ń sọ pé ó jà pé àrùn ọpọlọ ń ṣe. Èmi ò rò pé àrùn ọpọlọ ń ṣe Muyideen o. Mi ò rò pé àrùn ọpọlọ ń ṣe Muyideen. So tó bá wá jẹ́ pé àrùn ọpọlọ ò ṣe Muyideen, ẹ wá jẹ́ ká wá ìgbésẹ̀ tó gbé yẹn, ká wá lọ síbi spiritual problem, pé bóyá ó ní spiritual problem kó má bàa láṣeyọrí, bóyá ó ní spiritual problem, pé bóyá spiritual problem tó ní ló jẹ́ kó wà ingrate, kó máa hùwà aláìmoore sí ẹni tí ó ṣe lóore. Torí pé tùmí tá a bá ní tanra wa, oore ní Àgbàlá Gabriel ṣe Muyideen o.
Oore ni Àgbàlá Gabriel ṣe Muyideen o. Irú oore yìí Alhaji Oríyọmí náà ń ṣe o. Irú oore yìí àwọn tọ́lọ́run ọba kẹ́ láwùjọ ń ṣe o. Irú oore yìí èmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí mò ń ṣe. Ṣùgbọ́n ẹni tó bá wà ní street, ó ṣòro ó ṣe lóore o. Ẹni tẹ́ ẹ bá pick láti street, wàláyì, tẹ́ ẹ bá lẹ́ fẹ́ túnlé ayé wọn rọ, èèyàn padà máa jẹ̀bi ni. I'm not here to condemn Agbala Gabriel. I'm not here to condemn Agbala Gabriel. He is a man of God. Ó ń ṣiṣẹ́ tí Olúwa gbélé lọ́wọ́. Ó ń ṣiṣẹ́ tá a rán. Iṣẹ́ tá a rán èmi lèmi ń ṣe yìí. Iṣẹ́ tá a rán mi ni mò ń jẹ́ yìí. Iṣẹ́ tí Ọlọ́run ọba gbélé Àgbàlá Gabriel lọ́wọ́ ló náà ń jẹ́ yẹn. Mi ń wá bí láti wá condemn Àgbàlá Gabriel o. Because the man is trying. Arákùnrin yẹn ń gbìyànjú. Ó ń gbìyànjú. Ó sì ń ṣe tí Ọlọ́run ọba rán gẹ́gẹ́ bí agbára rẹ̀ sì mọ̀. Ta lèmi láti condemn ẹnìkan? Who am I? Who am I to condemn? To condemn? I'm not in position to condemn anybody. Ẹnìkan kò sí in position láti condemn ẹni tó bá dẹ̀ fẹ́ condemn Àgbàlá Gabriel. Rò dáadáa o, kí wọn náà sì kó ronú àtúbọ̀tán. Rò dáadáa kó ronú àtúbọ̀tán. Ẹ dákun, tá a bá tẹ̀ wá sọ pé bóyá lóòótọ́ Àgbàlá Gabriel ó ṣe àwọn àṣìṣe kọ̀ọ̀kan nípa ọ̀rọ̀ Muyideen, àwọn dáadáa tó ti ṣe nípa Muyideen ńkọ́? Ẹ jẹ́ àwò yẹn náà mọ́ lára o. Ẹ jẹ́ káwò yẹn náà mọ́ lára. Nobody is perfect. Torí pé níbi pé ó mú ẹgba ó lu Àgbàlá ẹni tó ti wọ 40 years, tọ́mọ èèyàn bá dàgbà dáwọn stages kan gan, ẹ lè nà mọ́. That is the only thing tí mo lè sọ pé mo rí gẹ́gẹ́ bí n tí mo lè fẹnu kàn ń bẹ̀. Beating him, ìyẹn nìkan, ibẹ̀ yẹn nìkan ni Àgbàlá Gabriel ti ṣe mistake. Kí bàbá yẹn, kágbàlá Gabriel lọ́ọ̀ kọ́ dẹ̀ wà very careful, ká má jẹ́ kí irú ẹ̀ ò tún ṣẹlẹ̀ mọ́. Ká má jẹ́ kí irú ẹ̀ ò tún ṣẹlẹ̀ mọ́. Ibẹ̀ yẹn nìkan. Ṣùgbọ́n tí ìyẹn bá wá wáyé gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi, èèyàn ni wá. Bóyá ẹni yìí sì lè sọ pé inú ló bí òun tóun fi ṣe bẹ́ẹ̀. Kì í ṣe màláíkà, kì í ṣe àlìjẹ̀nà, ènìyàn ni wá. Tó bá wá jẹ́ pé mistake ẹyọ kan tèmi rí lọ́dọ̀ rẹ̀ nìyẹn o. Mistake ẹyọ kan tí mo rí nínú situation yẹn nìyẹn o. Beating Muyideen, that is the only mistake tí mo rí. Yàtọ̀ sí yẹn, ẹni tó bá tún rí àwọn mistake míì, ẹ dákun, yàtọ̀ sí yẹn, ẹ wá jẹ́ compare mistake ẹyọ kan yìí pẹ̀lú àdúrú tó ti àdúrú oore tó ṣe Muyideen. Èwo ló gbé wọn jù? Tá a bá gbé méjèèjì sórí scale, oore tó ṣe Muyideen ó gbé wọn ju àṣìṣe ẹyọ kan yìí lọ o. Ẹ má jẹ́ àfi àṣìṣe ẹyọ kan yìí kan Àgbàlá Gabriel má gbélébò o. Àfáà ni wá, àfáà lèmi o. Mo ní mo wá, mi wá gẹ́gẹ́ bí àfáà, mo wá gẹ́gẹ́ bí èèyàn, èèyàn tí ì ṣe àfáà, tí ì tó ń ṣe mùsùlùmí gan, tí ì ṣe kírísítẹ́nì, tí ì ṣe mùsùlùmí. Mo wá gẹ́gẹ́ bí èèyàn tí kìí ṣe mùsùlùmí, tí kìí ṣe kírísítẹ́nì, tí kìí ṣe oníṣẹ̀ṣe. Wíwá tí mo wá lọ́sàn-án yìí tí mo dẹ̀ wá sọ̀rọ̀ lélẹ́yìí, mi ń wá ní wíwá pé mo wá sọ̀rọ̀ nípa ẹ̀sìn tàbí sentiment, religion sentiment.
Ẹ jẹ́ á gbé oore tí Àgbàlá Gabriel ṣe nínú ayé Muyideen, ẹ gbé sórí òṣùwọ̀n pẹ̀lú mistake tá a lè sọ pé Àgbàlá Gabriel ṣe nípa ọ̀rọ̀ Muyideen. Síbẹ̀síbẹ̀, oore tó ṣe Muyideen ó gbé wọn ju mistake tá a lè sọ pé ó ṣe lọ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tá a bá wò pé Àgbàlá Gabriel ṣe mistake, right? Ó ṣe mistake by beating him. Òun náà dẹ̀ sọ, kò parọ́. Inú mi dùn, inú mi dùn, kò parọ́. Ó nínú bí òun òun mẹ́gba lóòótọ́, òun nà á. It's a great mistake. Kò dẹ̀ parọ́. Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, ẹ jẹ́ á wo àtẹ̀yìnbọ̀ ẹni tó ti ṣe nínú ayé arákùnrin yìí ńkọ́. Ẹ jẹ́ á wò, ẹ jẹ́ á wò. Ẹ má jẹ́ àti torí pé Àgbàlá Gabriel ṣe ẹ, torí pé ó lù ú. Ẹ̀yin blogger tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ẹ dákun, ẹ sọ̀rọ̀ lórí rẹ̀ pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run. Ẹ̀yin blogger tẹ́ bá fẹ́ dá sọ̀rọ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ dá sí pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run. Ẹ̀yin blogger tẹ́ bá fẹ́ sọ nǹkan kan nípa ọ̀rọ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ sọ pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run pé gbogbo wa á jìyìn fún Ọlọ́run lọ́jọ́ kan. Tẹ́ ẹ bá ti ń ro mistake tí arákùnrin ṣe, èmi ọmọ yẹ mistake tẹ́lómi lè rí o, ṣùgbọ́n the only mistake tẹ́mi rí nínú ọ̀rọ̀ yẹn òun ni pé ó lóun ó lù ú, wọ́n dá dọ̀bálẹ̀, wọ́n ṣe ẹgbà fún un. Ẹ wá jẹ́ ká lọ wo spiritual aspect tí arákùnrin yìí ní. Gbogbo àwọn tí wọ́n bá ti ń tẹ̀lé mi láti bí ọdún 2, 3, 4 lórí péèjì yìí, èmi náà ní similar experience. Lọ́jọ́ ń sọ pé gbogbo ọmọ tó bá wà ní street, tó ti pẹ́ níbẹ̀, tó ti mọmi lórí street, tó ti jẹun lórí street, tẹ́jẹ̀ rẹ̀ tó ti di part and parcel of street, irú wọn ṣòro ṣe lóore. Irú wọn wọ́n ṣòro sọ pé ẹ fẹ́ mú wọn gòkè. Ibi iná padà fi máa sán, ibi iná padà fi máa sán. Níbi ọlọ́dún 2 sẹ́yìn, mo rí àwọn ọmọ méjì kan nílùú Ìkirè. Àwọn tí wọ́n bá ti ń tẹ̀lé mi tipẹ́, wọ́n á mọ sítórì tí mo fẹ́ sọ yìí. Àwọn ọmọ yìí wọ́n ti sá kúrò lábẹ́ bàbá wọn. Nígbà tí mo ti rí wọn, yóò ti lé ní ọdún 4. Wọ́n á ju ọmọ 15 years, 16 years lọ, tàbí 15 years, 17 years làwọn ọmọ méjèèjì tí mo sọ yìí. Mẹ́ta ni wọ́n, ìkan sá lọ mọ́ mi lọ́wọ́. Àwọn ọmọ méjèèjì yìí, nígbà tí mo interview wọn, gbogbo ohun táwọn èèyàn máa ń mu láyé náà ti bá wọn mu rí. Wọ́n mu gbó, wọ́n mu gọ́ọ̀mù. Èmi ò mọ̀ pé nǹkan kan bẹ tí ń jẹ́ gọ́ọ̀mù. Wọ́n mu petrol. Gbogbo ohun tí èèyàn fi máa háì tán máa ń fà láti mú tàbí látẹnu làwọn ọmọ yìí mọ̀ pátá, láwọn ọmọ 15 years, 17 years. Mo fẹ́ wọkọ̀ nílùú Ìkirè lọ́hùn lọ́jọ́ náà lọ́hùn, làwọn ọmọ méjèèjì láàárọ̀ kùtùkùtù níbi aago 6 ni mo rí tán jáde láti inú igbó. Mo ní kí lẹ́ ń ṣe níbi tẹ́ ẹ wà yẹn? Wọ́n láwọn níbẹ̀ làwọn sùn mọ́júmọ́. Àwọn òbí yín ń kọ́? Wọ́n láwọn ò lóbìí, àwọn ò ní bàbá, àwọn ò ní ìyá. Mo ní láti interview wọn, mo gbé wọn sórí social media. Ẹrú Ọlọ́run kan, brọ́dà wa ní Abdulrahman Adéwùsì, Prince Abdulrahman Adéwùsì, kọ́lọ́ ń bá mi ṣe dáadáa fún bàbá náà, kọ́lọ́ ń jẹ́ mi ń ogun. Bí wọ́n ṣe rí fídíò yìí, wọ́n pè mí láti Amẹ́ríkà. Wọ́n ní Alfa Akeem, àwọn rí àwọn ọmọ kan tẹ́ ẹ gbé sórí social media, àwọn ṣetán láti fún àwọn ọmọ yẹn ní scholarship, ẹ bá mi wá wọn lọ. Wọ́n sẹ́ndì owó sí mi. Mo ní láti wọkọ̀ padà sí Ìkirè.
Mo wá àwọn ọmọ yẹn kàn. Nígbà tí mo rí wọn, mo ní láti ṣèwádìí lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn ọmọ yìí. Mo padà get to know pé àwọn ọmọ yìí ní bàbá, ṣùgbọ́n wọn à níyàá. Mo mú wọn dọ́dọ̀ bàbá wọn. Ìjọ tí bàbá wọn rí wọn, inú bàbá wọn dùn pé ohun tí ń wá wọn kiri, pé wọ́n máa ń sá kúrò nílé ni, wọn ìgbélé, pé wọ́n ti pé táwọn èèyàn bá ti bá wọn mú wọn wálé, sóun máa so wọn mọ́lẹ̀ ni, ohun tó máa lọ bíṣẹ́, tóun bá tún ti lọ bíṣẹ́ báyìí, wọ́n á tún sá kúrò nílé. Mo sá gbà yọ̀ǹda lọ́wọ́ bàbá àwọn ọmọ yìí pé a fẹ́ máa kó wọn lọ. Àwọn kan promise láti fún ọmọ yìí ní scholarship, gbogbo ibi tí wọ́n bá fẹ́ kàwé dé, òun ready láti rán wọn àti láti tọ́ wọn káyé wọn ò lè dáa. Mo kó àwọn ọmọ yìí láti ìlú Ìkirè, mo kó wọn wá sọ́ṣogbo. Àwọn méjì ni wọ́n. Ṣé ẹ máa kàwé? Ńláwọn ò kàwé. Mo béèrè lọ́wọ́ kọ́ ilé òun fẹ́ kọ́. Mo béèrè lọ́wọ́ kejì, iṣẹ́ wo ni wọ́n fẹ́ kọ́? Ìkejì náà ló máa kọ́ṣẹ́ bricklayer. Mo kó àwọn ọmọ méjèèjì lọ sí ibi iṣẹ́, ìkan lọ kọ́ṣẹ́ wẹ́dà, ìkan kọ́ṣẹ́ bricklayer. Ara sọ sí wọn lọ́rùn. Oúnjẹ tí àwọn tí mo bí ò lè jẹ ni wọ́n ń jẹ. Àwọn ọmọ tí ń gbélé kéwú lọ́dọ̀ mi tí wọ́n lọlé, oúnjẹ tí wọ́n lè jẹ ni wọ́n ń jẹ. Torí pé inú àwọn ọmọ ìgbẹ́ bú, àwọn ọmọ tí wọ́n ń fa dọ́ọ̀gì ní wọ́n kẹ̀ ní wọ́n tẹ̀. Tí n bá ra abọ́ gàrí fún wọn láàrin ijọ́ méjì, wọ́n ti mu abọ́ gàrí kan tán náà méjì. Tí wọ́n bá láwọn àwọn tí wọ́n bá fẹ́ tẹ ẹ̀bà bí ẹ̀bà abọ́ kan, tí wọ́n bá tẹ ẹ̀bà abọ́ kan lé, wọ́n máa jẹ tán. Àsáhùn àsáhùn fún wọn bí wọ́n jẹ lọ́nà láti ń bọ̀. Ìjọ tí kìnìún máa sá lọ, ọ̀gá rẹ̀ kó owó sìmẹ́ǹtì méjì lọ̀gá rẹ̀ kó fún un níbi iṣẹ́, owó sìmẹ́ǹtì méjì. Ọ̀gá iṣẹ́ ni ọ̀gá rẹ̀, ọ̀gá wọn débi iṣẹ́, ọ̀gá rẹ̀ wá lọ wo sẹ́yìn. Àwọn tí wọ́n máa ń kó, wọ́n máa ń lọ bá wọn fi báìkì ra sìmẹ́ǹtì. Ẹni yẹn ó lọ ra sìmẹ́ǹtì, ó wá débi tó ti máa ra sìmẹ́ǹtì. Àwọn onísìmẹ́ǹtì ní sìmẹ́ǹtì, wọ́n ti jẹ́ sìmẹ́ǹtì fún wọn. Ó wá padà kọ́ lọ jíṣẹ́ fún ọ̀gá ọmọ yẹn, kò bá gbà ọmọ yẹn bá owó sìmẹ́ǹtì méjì fún ọmọ yẹn. Bá dé sọ fún mi rí sìmẹ́ǹtì ra o. Ó tọ́ ọmọ yẹn gbà wà láyé, owó yẹn ló fi wọ ọkọ̀ dé kiri. Bó ṣe sá nìyẹn. Ara sọ fún, ara bàtà fún wọn. Wọ́n ń jẹ ń jẹ àárọ̀, wọ́n ń jẹ ń jẹ ọ̀sán, wọ́n jẹ talẹ́. Tí wọ́n bá kúrò ní iṣẹ́, ọ̀gá wọn tó máa ń fún wọn lówó extra money. Kété tí ọmọ yẹn sá lọ, tó kówó sá lọ, ìkejì rẹ̀ tó náà kọ́ sẹ́ wẹ́dà, wọ́n ti kọ́ sí àwọn òye mi. Ọmọ téèyàn bá mú ní street tẹ́lẹ̀ fẹ́ tọ́jú rẹ̀, ẹ̀ lè tọ́jú. Ọmọ bá mú ní street tẹ́lẹ̀ bá fẹ́ tọ́jú rẹ̀, kò lè fi sẹ́yìn. Àánú Ọlọ́ọ̀ni ló lè jẹ́ kí ọmọ ẹ̀ bá dé ní street. So ọ̀rọ̀ yìí nígbà tí mo rí kò jọ mí lójú, kò dẹ̀ jẹ́ ìmọ̀ fún mi tó dé ẹni ọba ìtọ̀ pọ̀ sábẹ́ irú ń tó ṣẹlẹ̀ yẹn yìí máa sábà ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n bá ń kọ́ńtró yẹn tàbí àwọn èèyàn tó pọ̀ mẹ́ lábẹ́ wọn. Lójú tèmi o, orí mú ìdè o, ṣùgbọ́n tí ń ṣe mú ìdè ẹni tí wọ́n ń ṣe fún yẹn kò kún lójú, kò sì tó. Muyideen ó ń gbé gègé owó eléyìí tí àgbàgẹ́dẹ̀ rí látara pé mo Muyideen ní nǹkan báyìí o, wọ́n send adúró owó ìfọ́jú wọn. Muyideen ó fẹ́ ṣègbéyàwó, wọ́n send àwọn owó yẹn ní Muyideen ń wò. Ó ń wò pé tí Àgbàlá Gabriel ń ṣe fún mi ó kéré sí n táwọn èèyàn ní kán fún mi. Ó ń ṣẹlẹ̀ sí nkí àti wa náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá tẹ̀lé àwọn èèyàn tó máa yé lóògùn kẹ́ máa ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ lábẹ́ àwọn tó gba ọ̀pọ̀lọpọ̀ ẹ tí òrùkọ́ lè máa rí 1,000 lábẹ́ yín, ẹ tí ó ṣe 1,000 òun gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́ kò lè rí 1,000. Nítorí yẹ kẹ́ ẹ máa fóun ọ̀pọ̀ ju tẹ̀ ń fóun lọ. The only thing tí Àgbàlá Gabriel ṣe kó ní ọ̀bọ̀dán méjì wò kò ní mọ eléyìí tó dáa yàtọ̀ sí tó dáa. Ẹ sọ pé Gabriel perfect, Àgbàlá Gabriel perfect, ṣùgbọ́n ẹn tó ṣẹlẹ̀ sí Muyideen, gbogbo àwa tí a kó àwọn èèyàn sí àyíká ìwà irú ẹ̀ ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà. Ẹni tó lè bá wà ní ìṣẹ̀lẹ̀ sí máa lọ wò ló máa ń rà lẹ́sẹ̀ àbí tó bá kó àwọn èèyàn sábẹ́ ló jẹ́ pé wọ́n á máa expect, wọ́n á máa wọ́n tó ti kọ́lé fún rẹ̀, ó ti kọ́lé, ó ti rọpò fáwọn àbúrò rẹ̀, wọ́n á dẹ̀ máa expect kó ra ọkọ̀ fáwọn. Fámìlì ẹ̀ mélòó ló ti ra machine fún? Fámìlì ẹ̀ mélòó ló ra kẹ̀kẹ́ fún? Tẹ́ ẹ bá tún wá ra nǹkan yẹn fún wọn, wọ́n á tún wá expect pé tó yẹ kẹ́ ẹ ṣe fáwọn ojú yẹn lọ. Wọ́n á tún wọ́n á tún ẹ̀ dúpẹ́, wọ́n á tún padà bí sọ fún yín ni. Torí pé wọ́n á bìlífù pé àwọn ọmọ ní wọ́n á máa wo ìtẹ́ ìṣe ìtẹ́ ìgbésẹ̀ àgbẹ̀ṣe yẹn ni wọ́n á máa fi jẹ́ títí wọn. Wọ́n á ní rò pé ẹbí ma wọ́n á rò pé ìyàwó wọ́n á rò pé ẹlẹ́gbọ̀n ẹlẹ́bí pẹ́kẹ́ máa fún tí wọ́n ni wọ́n á máa rò pé àwọn táwọn tẹ̀lé yín. Wọ́n ní rò pé iná níyà ẹni bàbá ẹ láwọn àbúrò mélòó nínú àwọn fámílì Àgbàlá Gabriel.